Akbar.
Allahu Akbar, Allahu Akbar.
Eid Mubarak, everyone. May Allah accept our fast as an act of ibadah. May Allah spare our lives and may Allah count us among the lucky dwellers of Jannah.
Muslim faithful across the world are celebrating Eid al-Kabir, the feast of sacrifice.
Ìlú wa Nàìjíríà, Ọlọ́run kó fi wá láyà balẹ̀ ńbẹ̀. Àwọn olórí wa náà, Ọlọ́run kó kọ́ wọn mọ̀ṣẹ́, Ọlọ́run jẹ́ kán lè darí wa dáadáa, Ọlọ́run má ṣì wọ́n lọ́nà. Àwa náà tá ń tẹ̀lé wọn náà, Ọlọ́run kó fún wa ní ìfàyàbalẹ̀ níbẹ̀.
Bismillahirrahmanirrahim. Allahu Akbar.
Àjogún ìmọ̀ fún wa, àjogún làákàyè fún wa, àjogún ọgbọ́n fún wa, àjogún àgbọ́yé fún wa.
Thank God for those of us who are alive and healthy to observe the day. It's a day of sacrifice. It's a day of submission to the total will of Allah. It's a day of giving and saying thank you.